Ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàárọ̀ olùkọ́ wa.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni.
Today's topic is ṣé o mọ̀? Ṣé o mọ̀? Ṣé o mọ̀? Which is do you know? Ṣé o mọ̀? Can you say ṣé o mọ̀?
Ṣé o mọ̀?
So that is if you want to talk to your age mate or you want to talk to someone that is younger than you, you say ṣé o mọ̀. But when you want to talk to older people, you can say ṣé ẹ mọ̀. And that is the ẹ. So we remove the O, you going to say ṣé ẹ mọ̀. If you want to talk to your mom or your dad or someone that is older than you or group of people, you say ṣé ẹ mọ̀. Ṣé ẹ mọ̀. Can you say ṣé ẹ mọ̀?
Ṣé o mọ̀?
Ṣé ẹ mọ̀. And so we now have an answer. The first answer is mo mọ̀. I know. Mo mọ̀, I know. Mo mọ̀, I know. And to answer in negation, you're going to say mi ò mọ̀, which is shortened from èmi kò mọ̀. And you can say n kò mọ̀. I don't know. Jesu tó fún mi, please can you answer a question from Oluwagbemileke?
Kí ni o mọ̀?
Meaning?
What do you know or what is it you know?
Mo mọ̀ Jésù.
Meaning?
I know Jesus.
Wow.